It's Don Cliff, oh. Yeah.
Beat Killer on the beat.
Beat Killer.
GM Entertainment.
Ne ọ rhie ọghe ọbo ba mwẹ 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 o, ne ọ rhie ọghe ohẹn ba mwẹ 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 ye, Saghiẹrhuda mwẹ emọ ni sanda ghi gban o, ne ọ ye ẹtin ya si ebọn dandan vbọ, emwi ne ọ miẹn vbe owe ne ọ zin egbe. Ne ọ rhie ọghe ọbo ba mwẹ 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 o, ne ọ rhie ọghe ohẹn ba mwẹ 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 o, Saghiẹrhuda mwẹ mu iyeke da uye, ne ọ ye ẹtin ya si ebọn dandan vbọ, emwi ne ọ miẹn vbe owe ne ọ te kẹre. E brother kpa wa tie mwẹ tọ, wa sẹ ne iwẹn mwẹ nẹ ghi fo vbe egbe khian. I na wẹ ne ọ na erhunmwu, ne eghian ghẹ wẹ miẹn khian sẹtin ziẹn vbe egbe. Brother ne ọ ye bẹre ye owa ghe ọ ghi te gha wẹ iran ghi rre ne ebe. Wẹ wẹ ne I ghẹ guan yọ na o, brother o. Imọto na guaghe na mu ye kọkpa, ne ọ ya gbe okhuo ne ọ fi eka gbe ọmọ ẹdẹrriọ. Wẹ wẹ ne I ghẹ guan yọ na, te I guan yọ. Sister ne ọ ye ẹtin ya gualọ igho, ne etiọnrẹn ya miẹn kẹre, okiekie ghi rra da ẹmwẹ ọmọ yi. Tọklifi na ye emwi rre, ọ gha gbe itu ma ghẹ mwẹ wa nọ o. Ghereghere arua ne ọ mu ye ke da ye. Ne ọ ya kẹ NYSC rre, tọ ghi ki bata ye otọ ke la imọto. Wa wẹ ne I ghẹ guan yọ na, brother o. Mẹ yẹn khian te fi, ọ mu uzo sisi da mwẹ, ọ mu ukpọ ẹre dagbe, erriọ Osa ya gbe igbinna na dẹghe o. Ne ọ rhie ọghe ọbo ba mwẹ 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 o, ne ọ rhie ọghe ohẹn ba mwẹ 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 ye, Saghiẹrhuda mwẹ emọ ni sanda ghi gban o, ne ọ ye ẹtin ya si ebọn dandan vbọ, emwi ne ọ miẹn vbe owe ne ọ zin egbe. Ne ọ rhie odugbo ne ọ mu ye mwẹ khian o, ne ọ rhie odẹki ne ọ mu ye mwẹ khian o, Saghiẹrhuda mwẹ mu iyeke da ghi gban o, ne ọ ye ẹtin ya si ebọn dandan vbọ, emwi ne ọ miẹn vbe owe ne ọ zin egbe. Ẹ i rhie brother ni te ye, ne ọ ya sila wa ọgbọn o, a ma ye vbene ọ ya ru eni ẹẹ. Ẹ i rhie sister ni te ye, ne ọ ya ke ẹvbo ebo sẹ owa o, a ma ye vbene ọ ya ru eni ẹẹ. Any man or woman, when they waka bad for my matter o, they go waka lost o. They go waka lost o. Any man or woman turn into animal for my sake o. You go waka lost o. You go waka lost o. Ọdan nọ ke ye otọ ba mwẹ mwẹ o. Aro dan nọ rran ye otọ ba mwẹ mwẹ o. Obọ dan ne u viọ da wẹn ba mwẹ mwẹ o. Okhian dan ne u khian nẹ ma ba mwẹ mwẹ o. Ne ọ rhie ọghe ọbo ba mwẹ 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 o. Ne ọ rhie ọghe ohẹn ba mwẹ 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 ye. Saghiẹrhuda mwẹ emọ ni sanda ghi gban o. Ne ọ ye ẹtin ya si ebọn dandan vbọ, emwi ne ọ miẹn vbe owe ne ọ zin egbe. Ne ọ rhie ọghe ọbo ba mwẹ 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 o. Ne ọ rhie ọghe ohẹn ba mwẹ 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 o. Saghiẹrhuda mwẹ mu iyeke da uye. Ne ọ ye ẹtin ya si ebọn dandan vbọ, emwi ne ọ miẹn vbe owe ne ọ te kẹre. Ghe vbe ọ si agbo khian o, ọ khian ya gbe ba mwẹ mwẹ. Ghe vbe ọ mu ọkhọkhọ khian, ọ khian ya gbe ba mwẹ mwẹ o. Ẹ i vbe owe kemwikemwi ba mwẹ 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 nọ. Ọ rhie foto mwẹ khian, ọ gha yo ghẹ ghi dee.